Káàárọ̀ o, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi.
Ẹ káàárọ̀, olùkọ́ wa.
Ṣé dáadáa ni gbogbo wa wà?
Bẹ́ẹ̀ ni mà.
Lénìí, a fẹ́ sọ nípa àlọ́ pípa. Kí ni mo pè é o?
Àlọ́ pípa.
Ṣáájú, ẹ jẹ́ kí n sọ déètì èní. Déètì èní ni ọjọ́ 16 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024. Àlọ́ pípa, oríṣi àlọ́ méjì ló wà. Oríṣi àlọ́ mélòó ni mo ló wà o?
Méjì.
Àlọ́ méjì ló wà.
Oríṣi àlọ́ mélòó ni mo ló wà o?
Oríṣi àlọ́ méjì.
Ló wà.
Sọ pé àlọ́ àpamọ̀.
Àlọ́ àpamọ̀.
Àti àlọ́ àpagbè.
Àti Àlọ́ àpagbè.
Àlọ́ àpamọ̀.
Àlọ́ àpamọ̀.
Àti àlọ́ àpagbè.
Àti Àlọ́ àpagbè.
Àlọ́ àpamọ̀ yẹn, ó kún fún ìbéèrè àti ìdáhùn. Ẹ wí tẹ̀lé mi, sọ pé àlọ́ àpamọ̀.
Àlọ́ àpamọ̀.
Jẹ́ àlọ́ tó kún fún ìbéèrè àti ìdáhùn.
Jẹ́ àlọ́ tó kún fún ìbéèrè àti Ìdáhùn.
Àlọ́ kejì ni àlọ́ àpagbè. Kí ni mo pè o?
Àlọ́ àpagbè.
Sọ pé àlọ́ àpagbè.
Àlọ́ àpagbè.
Jẹ́ àlọ́ tó kún fún ìtàn àti orin.
Jẹ́ àlọ́ tó kún fún ìtàn Àti orin.
Àlọ́ àpagbè.
Àlọ́ àpagbè.
Jẹ́ àlọ́ tó kún fún ìtàn àti orin.
Jẹ́ àlọ́ tó kún fún ìtàn Àti orin.
Fún tèní, fún ẹ̀kọ́ tòní, a ó máa sọ̀rọ̀ nípa àlọ́ àpagbè. Kí ni mo ní a máa sọ̀rọ̀ nípa ẹ̀ o?
Àlọ́ àpagbè.
Ìtàn ìjàpá ló máa ń sábà wọ́pọ̀ nínú àlọ́ àpagbè. Ìtàn kí ni mo ló wọ́pọ̀ o? Ìtàn ìjàpá. Ìtàn tèmi tí mo fẹ́ sọ fún wa rèé, ìtàn bí igi mú ìjàpá ti kù kàn ń bó. Sọ pé ìtàn bí igi mú ìjàpá ṣe kù kàn ń bó.
Ìtàn bí igi mú ìjàpá Ṣe kù kánbó.
Ní ìgbà kan, mo fẹ́ sọ ìtàn fún wa. Tí mo wá sọ pé àlọ́ o, ẹ sọ pé àlọ́. Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ o.
Àlọ́.
Ní ìgbà kan, ìjàpá àti ọ̀kẹ́rẹ́, wọ́n jẹ́ ọ̀rẹ́. Àwọn wo ni mo pè ní ọ̀rẹ́ o?
Ìjàpá àti ọ̀kẹ́rẹ́.
Wọ́n jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn. Ṣe rí, gbogbo ìgbà náà máa ń wára wọn lọ lé. Ó wá di ìjàpá dẹ̀ rèé, ó jẹ́ ẹni tó mọ ìkòkò, ó máa ń tà ní ọjà. Ó wá di ọjọ́ kan, ìjàpá bá kó gbogbo amọ̀ rẹ̀, ó bá kó lọ sí ọjà, ó fẹ́ lọ tà á ní ọjà. Bó ti bẹ̀rẹ̀ sí ní rìn. Ta ló mọ ẹranko tá à ń pè ní ìjàpá o? Kí ni à ń pè ìjàpá lédè Gẹ̀ẹ́sì? Ẹni tó bá mọ̀ kó sọ fún wa.
Tortoise.
Tortoise. It used to walk slowly. So we are talking about a story that concerns the tortoise and the mouse and squirrel. Ìjàpá, ọ̀kẹ́rẹ́ àti asín ní ìtàn yìí ní ìdálé lórí. Ẹ jẹ́ kí n sì máa sọ lọ ná. Bí ìjàpá ṣe wá kó àwo lọ sí ọjà pé kóun lọ tà á, bó ṣe dé ọjà lọ́jọ́ náà lọ́hùn, ló bá gbọ́ ariwo ọjà lódìkejì ọjà. Ìjàpá bá ṣàwọ́ra ẹ̀, ló bá débẹ̀. Nígbà tó máa tajú kán, ló bá rí i pé asín àti ọ̀kẹ́rẹ́ ni wọ́n ń jà. Ní ìjàpá bá ki igi mọ́lẹ̀, tó bá na asín ní mẹ́rin, á na ọ̀kẹ́rẹ́ ní ẹyọ kan. Tó bá na asín ní mẹ́rin, á na ọ̀kẹ́rẹ́ ní ẹyọ kan. Ẹ jẹ́ kí n tiẹ̀ bí wá ná. Kí ni ìdí tí ìjàpá fi ń na asín ní mẹ́rin tó na ìjàpá ní ẹyọ kan? Ta ló lè rántí kó sọ fún mi? Ẹ rántí? Ó dáa. Ǹjẹ́ ẹ rántí pé mo sọ fún wa wípé ọ̀rẹ́ kòríkòsùn ni ìjàpá àti ọ̀kẹ́rẹ́? Ìjàpá ò fẹ́ na ọ̀rẹ́ rẹ̀ púpọ̀, ó wá na asín ju bó ṣe ń na ọ̀kẹ́rẹ́ lọ. Bínú ṣe bí asín nìyẹn o. Asín bá fi ọ̀kẹ́rẹ́ sílẹ̀, lásín bá bu igi mú ìjàpá so. Bó ti fẹyín gbá igi mú ìjàpá mú nìyẹn. Níjàpá bá bẹ̀rẹ̀ sí ní kọ orin. Tí mo bá ti bẹ̀rẹ̀ orin, kẹ́ máa sọ pé jó mi jó. Kí ni mo ní kẹ́ máa sọ o?
Jó mi jó.
Ẹ̀jẹ̀ jẹ́ àpàtẹ́wọ́ sí i. Asín tòun tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn náà jọ ń jà.
Jó mi jó.
Asín tòun tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn náà jọ ń jà.
Jó mi jó.
Ìjà rèé mo wá là.
Jó mi jó.
Asín bù mí nímú jẹ.
Jó mi jó.
Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀.
Jó mi jó.
Àwò mi ń bẹ lọ́jà.
Jó mi jó.
Asín tòun tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn náà jọ Ń jà.
Jó mi jó.
Ìjà rèé mo wá là.
Jó mi jó.
Asín bù mí ní mú jẹ.
Jó mi jó.
Àwòrè mo àwò mi ń bẹ lọ́jà.
Jó mi jó.
Bí ìjàpá ṣe ń kọ orin yìí tó, asín kọ̀ jálẹ̀, kò fi mú ìjàpá sílẹ̀. Gbogbo àwọn àgbààgbà tó wà lọ́jà bá bẹ̀rẹ̀ sí ní bẹ asín. "Ọ̀gbẹ́ni asín, ẹ dákun. Ọ̀gbẹ́ni asín, ẹ dákun. Mr Mouse, please release the nose of Mr Tortoise." Ìjàpá, asín mà kọ̀ jálẹ̀, ó mà lóun ò ní fi ìjàpá sílẹ̀. Bí asín ṣe kọ̀ jálẹ̀ tó lóun ò ní fi ìjàpá sílẹ̀ màrè, ìjàpá bá tún mọ́ni bẹnu. Ó yá o, ẹ jẹ́ a tún pàtẹ́wọ́ sí i. Asín tòun tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn kì í ṣe jó dijó o, jó mi jó. Ó yá o, asín tòun tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn náà jọ ń jà.
Jó mi jó.
Ìjà rèé mo wá là.
Jó mi jó.
Lásìkò mi ní mú jẹ.
Jó mi jó.
Àwo mi ń bẹ lọ́jà.
Jó mi jó.
Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀.
Jó mi jó.
Asín tòun tọ̀kẹ́rẹ́.
Jó mi jó.
Àwọn náà jọ ń jà.
Jó mi jó.
Ìjà rèé mo wá là.
Jó mi jó.
Asín bù mí ní mú jẹ.
Jó mi jó.
Àwo mi ń bẹ lọ́jà.
Jó mi jó.
Ẹ gbà mí lọ́wọ́ rẹ̀.
Jó mi jó.
Ìjàpá ti ń kọrin lọ, asín ṣáà dé yín mọ́ nímú títí tí igi mú ìjàpá fi jábọ́ sílẹ̀ pọ̀. Láti ọjọ́ yẹn títí di òní láti máa rí i pé igi mú ìjàpá ó rí kánbó bí ìgbà tọkọ̀ lẹ bọ́tìnì mọ́ báyìí. Ìtàn yìí wá kọ́ wa ní àwọn ẹ̀kọ́ kan. Ẹ̀kọ́ àkọ́kọ́ tá a rí kọ́ nínú ìtàn yìí, òun ni wípé tí a bá ti ń gbúròó ìjà, ẹ jẹ́ ká máa mọ̀dí ìjà ká tó dá sí i. Má torí wípé ọ̀rẹ́ rẹ ni lágbájá, òun àtèèyàn kan wá ń jà, kó o wá ṣojú ṣáájú, kó o má sọ tòótọ́. Ẹ dákun torí Ọlọ́run, níbikíbi tẹ́ ẹ bá ti rí ẹ̀yin ọmọ wẹ́wẹ́ àgbàlagbà gan, yálà ọ̀rẹ́ rẹ ni wọ́n ń bá jà ní ìbátan rẹ ni, gbìyànjú kó o mọ̀dí ìjà. Má ṣe bíi ìjàpá tó lọ làjà fún asín àti ọ̀kẹ́rẹ́ tí ò béèrè ìdí, kò mẹni tó jẹ̀bi, kò mẹni tó láre, ó kàn bẹ̀rẹ̀ sí ní lu asín ju ọ̀kẹ́rẹ́ lọ. Má sọ wípé torí lágbájá jẹ́ ọ̀rẹ́ mi, mo láti gbèjà ẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní na ẹnì kejì jù ú lọ. Mọ̀dí ìjà, má ṣe ojú ṣáájú. Má ṣe kí ni o?
Ojú ṣáájú.
Má ṣe kí ni o?
Má ṣáájú.
Má ṣe kí ni o?
Ojú ìṣáájú.
What I'm trying to say is this: if you have two people fighting, maybe you get there and you see people fighting, in the course of separating them, please don't be biased. Don't say because one of them is your friend or your relative, you begin to support and castigate the other person. Don't beat one person or say this person is bad without hearing from both parties. Try as much as possible to know the cause of the fight and then listen with an open mind. Don't be biased. Don't be what?
Biased.
Ẹ jọ̀ọ́, ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká máa mọ ohun tó fa ìjà, ká má ṣe ojú ṣáájú. Ká má ṣe kí ni o?
Ojú ṣáájú.
Ká má ṣe kí ni o?
Ojú ṣáájú.
Ẹlẹ́ẹ̀kejì náà tún fara pẹ́. Ní gbogbo ọ̀nà, gbìyànjú láti má gbé ẹ̀bi fáláre, má gbé àre fẹ́lẹ́bi. Kí ni mo wí o? Má gbé ẹ̀bi fáláre. Kí ni mo wí o?
Má gbé ẹ̀bi fáláre.
Má dẹ̀ gbé àre fẹ́lẹ́bi. Kí ni mo wí o?
Má dẹ̀ gbé ẹ̀bi fáláre.
Má dẹ̀ gbé àre fẹ́lẹ́bi.
Má dẹ̀ gbé àre fẹ́lẹ́bi.
Má gbé ẹ̀bi fáláre.
Má gbé ẹ̀bi fáláre.
Má dẹ̀ gbé àre fẹ́lẹ́bi.
Má dẹ̀ gbé àre fẹ́lẹ́bi.
What am I saying in English? Another lesson we have learned from this story is that when you see two people fighting, don't use cunning style. Don't use an idea of shifting blame and putting the person that is supposed to be at fault, saying the person is right. Please, in all things you do, learn to be truthful when you are mediating in a fight. Ẹ ṣé gan o, mo lérò pé gbogbo wa la rí ẹ̀kọ́ kan gbámú nínú ìtàn bí igi imú ìjàpá ti kù kọ́ńbó. Ẹ ṣeun, ẹ̀kọ́ tòní ò ní jù báyìí lọ, ó dìgbà kan náà. Ẹ ṣé.